Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ìròyìn ayọ̀ ní o. Láti àná láti ń dá bí ẹdun rọ̀ bí òwe, torí kíni? Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọ́n jáwé olúborí, wọ́n ti yanyan sí ìpele tó kàn ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èmi gan tí mo jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mò ń bá wọn yọ̀, mò ń bá wọn dúpẹ́ pé àtúnṣe bẹ́ẹ̀, àtúgbé ìgbésẹ̀ tó nítumọ̀ níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wò ó, oríire náà àbáwá kalẹ̀ o. Ẹ kó ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Kì í ṣe ìròyìn eré ìdárayá nìkan lọ́wọ́ mú wá sí etí ìgbọ̀nyín. Àwọn ìròyìn tí wọ́n ti ojú mọ́ ilẹ̀ ìròyìn inú ìwé ìròyìn wa jáde láwọn mú wá sí etí ìgbọ̀nyín. Ta lóòjọ́ tèní, tèní òní jọ tàná, torí pé àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn ìròyìn yẹn wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dé bìbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ojúmọ́ aláyọ̀ nìní á jẹ́ fún wa o lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀rí pé ó lọ bẹ́ẹ̀, ó dá láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òdú ni mímì, kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá máa jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ètò láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é wípé ìròyìn eré ìdárayá, àwọn kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eré ìdárayá tó wà lápò ọ̀dọ̀ tèmi ń bí, níbi tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles látàrí pé wọ́n jáwé olúborí lánàá. Báwo ló ṣe fi ọ̀rọ̀ yìí ránṣẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá àti ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn John Enoh, ló ti fi ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí àwọn ikọ̀ Super Eagles. Ọ̀rọ̀ wo ni Tinubu fi ránṣẹ́ sí wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ẹ wò ó, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola, ó ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, bí wọ́n ṣe nà wá lánàá yẹn, ó ṣe apá kan jà mọ́. Báwo ló ṣe sọ̀rọ̀ yìí sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan níbi ìdíje EPL lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù wọn tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá láǹfààní láti yànnà náà fún yín lénìí. Lórílẹ̀-èdè Spain, Xavi Hernandez, ṣe mọ́ dáadáa, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó mà ti nàka ẹ̀sùn kan sí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kí ló ní wọ́n ṣe? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, William Troost-Ekong àti Nwabili, ó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, àwò ní ẹjọ́ púpọ̀ láti máa sọ bí kò ṣe pé ká bọ́ sórí pápá, ká jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé dáadáa Lórí pápá ní àyànláàyò lásìkò yìí, àní sọ̀rọ̀ púpọ̀. Bákan náà, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA ni wọ́n ti ṣe àfihàn ibi tí fáínà yẹn, ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá FIFA World Cup yóò ti máa wáyé ní ti ọdún o. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá. Àwọn kókó orí rẹ̀ nìyẹn o. Bàbá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, a máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, ẹ jẹ́ ká lọ sínú àwọn ìwé ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde lónìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí kókó kan tó sọ di mímọ̀ pé ẹ wò ó, àlàkalẹ̀ ta ní nípa ti àjà òkúta ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe ìpèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ tó pọ̀ ní o. Ta ló sọ bẹ́ẹ̀? Ìjọba àpapọ̀ ni. Báwo ni wọ́n ṣe sọ? Kí ló mú wọn sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. A dúpẹ́ o wípé orílẹ̀-èdè US ni wọ́n ti dìde àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò. Níbo ló ti jọ sọ̀rọ̀ yìí? Báwo ni wọ́n ṣe dé ìpele yìí? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Alákòóso olúùlú ilẹ̀ wa Nyesom Wike ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ sọ wàhálà wa di asán lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tá a máa ṣe fún wọn rèé. Kí ló fẹ́ ṣe fún wọn? Kí ló fẹ́ ṣe fún aráàbí yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, wọ́n ti ṣe ìràpadà owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 70, ₦70 billion, láàrin ọjọ́ 100 ọjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, láàrin 100 days wọ́n ti ṣàwárí ₦70 billion. Báwo ni wọ́n ṣe ṣàwárí gbogbo owó yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gómìnà Ayédatiwa ó mà tuntun yan àwọn ènìyàn kan tí wọ́n bá Akérédolú tí wọ́n bá ṣiṣẹ́ nígbà ayé rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Ó tún ṣe bẹ́ẹ̀, kò mú àwọn nǹkan tani ọ̀rọ̀ yìí bá wí. Àwọn wo lọ̀rọ̀ yìí ṣẹ́ mọ́ lórí? Ẹ máa láǹfààní láti rí gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n sọ wípé ọwọ́ ti bá àwọn afurasí 13 lórí ọ̀rọ̀ ikú àwọn ọba tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì? Èmi kọ́ ló sọ ọ́, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìròyìn kan lọ lọ́tún, ìròyìn kan lọ lọ́sì wípé àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Èkìtì, àwọn kan sọ wípé wọ́n ti gba òmìnira lẹ́yìn tí àwọn ajínigbé yìí tí wọ́n ń béèrè fún mílíọ̀nù 15 náírà, ìyẹn ₦50 million, láti yọ̀ǹda wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Tí wọ́n ti yọ̀ǹda wọn ní tòótọ́ àbí wọ́n ti yọ̀ǹda wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, oúnjẹ tó tọ́ sí àwọn ọmọ ilé ìwé, ẹ má jẹ́ o. Ẹ̀yin olùkọ́ àti àwọn èèyàn tí ẹ̀ ń tọ́jú àwọn akẹ́kọ̀ọ́ yìí, oúnjẹ yìí kì í ṣe tiyín o, ti àwọn akẹ́kọ̀ọ́ ni o. Ta ni wọ́n bá wí? Àwọn wo ló fi ọ̀rọ̀ yìí léde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àsìkò ti tó sẹ́ẹ̀ fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n fi rọ ọba kan lóyè? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, wọ́n ti rọ ọba kan lóyè látàrí pé ó lọ́wọ́ sí àwọn ìwà kan. Kí ni wọ́n sọ? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó bí wọ́n ṣe pa ọba tí ọba kan ní ìlú ìpínlẹ̀ Kwara. Ẹ mọ ibi tí wọ́n ti pa, tí wọ́n ti kún kí wọ́n tó lọ pa ọba yìí. Ilé ìgbafẹ́ kan tí wọ́n pè ní bíá palọ̀ ni wọ́n ti sọ bí wọ́n ṣe fẹ́ ṣe gbogbo ẹ̀ tó fi máa já gerege. Báwo ẹ̀ ń bi mí léèrè pé báwo ni mo ṣe mọ̀? Ìròyìn yẹn ló máa sọ di mímọ̀ fún yín láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá Mohbad ló tún lọ ṣe àbẹ̀wò sí òkú ọmọ rẹ̀ ní ilé ìgbókùsí tí wọ́n gbé sí? Kí ló dé tó ṣe gbé ìgbésẹ̀ yìí? Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ awuyewuye kan tó ń lọ. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo àwọn obìnrin 30 tí wọ́n ń sin ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ tí wọ́n ń sin lọlé.
Ni àwọn ajínigbé tún kì mọ́lẹ̀ ni wọ́n tún gbé lọ báyìí o. Níbo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, bá a bá lọ bá a bá dé, ẹ̀ ká bọ́ sí ojú agbami ètò dáadáa, ìyẹn lórí pápá BGI TV. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá fún yín tán ní ti ìròyìn eré ìdárayá, á bọ̀ sójú agbami ìròyìn yẹn gangan lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a dé dúró yìí láti máa fún yín ní ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ìròyìn eré ìdárayá láti máa gbé yín tíràbàyè, kódà á tún máa ṣàlàyé rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ọ̀dẹ̀ òdùnbí ṣé ẹ wò ó, ìròyìn ayọ̀ ló dé sétí ìgbọ́ wa láti àná tá a ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tán kojú ikọ̀ agbábọ́ọ̀lù Angola. Ẹ wò ó, mi lè sùn torí ariwo yìí kò jẹ́ kí n lè sùn. Ariwo tó dùn mọ́ni nínú ni, torí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbábọ́ọ̀lù wa, wọ́n mú oríyìn wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò òdú ni mímì kì í ṣàyàn polówó Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde. Lánàá òde yìí kò jẹ́ tuntun mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yanyan sí ìpele tó kàn, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast, lẹ́yìn tá a ṣe bẹ́ẹ̀ tá a fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Angola pẹ̀lú àmì ayò 1-0. Ẹ wò ó, àná yẹn nǹkan ṣẹlẹ̀, agbábọ́ọ̀lù kejì wọlé, wọ́n yọ síbẹ̀síbẹ̀ àtúnjáwé olúborí. Eléyìí ló mú kí iléeṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, sọ di mímọ̀ nípasẹ̀ ojú òpó ayélujára, ìyẹn abẹ́yẹfò Twitter X báyìí, wípé iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí wọ́n ṣe perégedé fún ìpele tó kàn níbi ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní lánàá yìí, àwọn ọmọ ipa àti ohun tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n ṣe lánàá, pàápàá jùlọ nígbà tí Adémọ́lá Lookman gbá góòlù náà wọlé, eléyìí ló tún mú ìdùnnú yẹn pọ̀ sí dáadáa. Wọ́n wá sọ di mímọ̀ báyìí, wọ́n ní fún ìgbà 16, ìyẹn 16 times, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti qualify, ni wọ́n ti perégedé fún ìpele tó kàn, ìyẹn ti semi-final níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ látìgbà tí wọ́n ti ń gbà láti ẹ̀yìn wá, ìyẹn láti ìgbà ìwáṣẹ̀. Ẹ wò ó, iléeṣẹ́ ààrẹ wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Kódà wọ́n tún gbóríyìn fún Moses Simon látàrí pé òun ló ṣe ìrànlọ́wọ́ góòlù yẹn fún Adémọ́lá Lookman tí yóò fi gbá góòlù náà wọlé. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman yìí ló ti ní góòlù mẹ́ta ńlẹ̀ báyìí níbi ìdíje náà. Bákan náà, Moses Simon yìí òun ni wọ́n fún ní agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lánàá, man of the match, gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tó ṣe láti rí pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú Adémọ́lá Lookman orí góòlù náà ó gbà wọlé dáadáa. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkíni kú oríire tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù Super Eagles. Kò wá tán síbẹ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kì í ṣe Báyọ̀ Ọ̀nànúgà nìkan ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn Super Eagles? Kódà ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, John Owan Enoh, ló ti sọ di mímọ̀ lórúkọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pé ẹ̀yin ọmọ yìí, ẹ mú mi proud, ẹ ṣe ohun tó dùn mọ́ mi nínú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí John Enoh fi jíṣẹ́ fún àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles pé ààrẹ rán mi sí yín o, ẹ ti ṣe dáadáa, ẹ ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jáwé olúborí tí wọ́n sì perégedé sí ìpele tó kàn, ìyẹn ìpele semi-final níbi ìdíje tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá John Enoh sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tẹ́ dé dúró yìí, ìdájú ti wà wípé lótìtọ́ àti lódodo ẹ̀ ní dójú tì wá títí tẹ́ máa fi dé ìpele àṣekágbá final níbi ìdíje AFCON.
Èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Ivory Coast. Wọ́n ní lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles pé ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe bá wa fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Angola tí wọ́n rò pé a kò lè rẹ́yìn wọn lánàá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àjáwé olúborí. Ẹ lọ kẹ lọ gbé ife ẹ̀yẹ náà wálé sórílẹ̀‐èdè Nàìjíríà, ajẹ́rìí ẹ lè ṣe bẹ́ẹ̀. Èyí ni ọ̀rọ̀ ìwúrí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, níbi tí ìdíje AFCON 2023 èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù tànà lánàá, ìyẹn orílẹ̀-èdè Angola, akọ́nimọ̀ọ́gbá wọn ìyẹn Pedro Goncalves, ó ti sọ di mímọ̀ wípé tá a bá wò dáadáa, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n dìsáàbù ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kájú òṣùwọ̀n látàrí bí wọ́n ṣe jáwé olúborí lánàá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ló sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà tán. Ó ní ẹ̀tẹ́ bá wò dáadáa, láti ìbẹ̀rẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti ń bá wa kó, tí kì í bá ṣe wípé Adémọ́lá Lookman tó gbá góòlù náà wọlé, ó ṣe ṣe wípé kí a jáwé olúborí, ṣùgbọ́n ohun tí wọ́n fi jù wá lọ ni wọ́n fi hàn wá lánàá yẹn. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá yìí ti ṣe sọ di mímọ̀ wípé tó bá jẹ́ wípé a jẹ góòlù yẹn ní ìṣáájú ni, ìbá ṣe bẹ́ẹ̀, àbá ṣe bẹ́ẹ̀ ká pèrègede sí ìpele tó kàn, ṣùgbọ́n ó ti wáyé, ó ti wáyé náà nìyẹn, àti mú mọ́ra. Ohun tí mo lè sọ ni wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe dáadáa láti rí pé àwọn náà wá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola èyí tí ó sọ. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ FIFA ẹni tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nípa ti ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Àjọ FIFA ni wọ́n ti kéde ẹ̀ wípé ẹ wò ó, ìlú tí ó máa gba àlejò ìpele àṣekágbá ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026 ni àwọn yóò ṣe bẹ́ẹ̀ ni àwọn yóò sọ di mímọ̀ ní ọjọ́ Sunday ọ̀la yìí. Kódà wọ́n sọ àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ti wà ní ìkàlẹ̀ láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Orílẹ̀-èdè United States wà ń bẹ̀, Canada àti Mexico ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa gba àlejò ife ẹ̀yẹ àgbáyé ìyẹn World Cup tí yóò máa wáyé ní ọdún 2026, gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe fi léde lánàá nígbà tí wọ́n ṣe ìpàdé wọn tán pé gbogbo àwọn nǹkan wọ̀nyí á sì fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn o tó bá di ọjọ́ Sunday ọ̀yẹn ọ̀la, láti sọ di mímọ̀ fún yín pé àwọn ibi tó kù sí nípa ti àwọn orílẹ̀-èdè tí wọ́n yóò máa gba àlejò ife ẹ̀yẹ àgbáyé ni a máa sọ di mímọ̀ fún yín. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ FIFA, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ìyẹn Xavi Hernandez. Ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àwọn ni wọ́n máa ń tọwọ́ bọ àwọn nǹkan kan nínú ìdíje Spanish La Liga tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa ń lọ́wọ́ agbára nínú ìdíje yìí. Xavi Hernandez òun ló sọ eléyìí di mímọ̀ wípé gbogbo àwọn adarí ayò, gbogbo àwọn òṣìṣẹ́ ìdíje La Liga, gbogbo wọn ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ń fi ojú rere wo àwọn agbábọ́ọ̀lù Real Madrid lórí pápá láti rí pé wọ́n jáwé olúborí níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá ti gbá lọ́lọ́kan òjọ̀kan. Ó ní gbogbo àwọn eléyìí ni wọ́n kàn ń ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Eléyìí ló jẹ́ kí òun sọ̀rọ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí ó ti lọ́wọ́ kan nínú, ó ti ṣe apá kan jà mọ́. Tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje Spanish La Liga, gbogbo àwọn adarí yìí ń ṣe ni wọ́n ń ṣe ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Xavi Hernandez ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n ti ń ṣe àwọn nǹkan kan, wọ́n ti ń lu ẹsẹ̀ níbi ìdíje Spanish La Liga. Ẹ má gbàgbé pé Xavi Hernandez yìí ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí sáà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ wípé àsìkò òun ti pé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó wá láti orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìdíje Orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kópa níbi ìdíje English Premier League ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù wọn tí wọ́n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles látàrí bí wọ́n ṣe perégedé fún ìpele semi-final níbi ìdíje tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nínú ìdíje EPL yìí ni wọ́n gbórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ìkíni kú oríire ni wọ́n fi ń ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù wọn bíi Alex Iwobi, Ọlá Àìná, Frank Onyeka, Calvin Bassey àti àwọn mìíràn tí wọ́n gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tàbí ìkejì níbi ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Kódà gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n rí ọ̀rọ̀ ìkíni kú oríire yìí, pàápàá jùlọ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, wọ́n fi ránṣẹ́ sí Ọlá Àìná pé agbábọ́ọ̀lù yìí ó ti múríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Alex Iwobi àti Calvin Bassey, ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n ṣojú fún nínú ìdíje English Premier League, nígbà tí Onyeka ń tiẹ̀ òun náà òun ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Brentford níbi ìdíje EPL. Gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkíni kú oríire táwọn ikọ̀ agbábọ́ọ̀lù kó wá wá wọn tí wọ́n fi ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù yìí lọ́lọ́kan-ò-jọ̀kan wípé ẹ kú oríire, oríire náà àbàyìn kalẹ̀. Eléyìí tí màá fi máa ká díẹ̀ ńlẹ̀ nípa ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí lórí pápá BGI TV, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Troost Ekong àti Nwabali ń sọ níbi ìdíje AFCON èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jáwé olúborí gbèrègèdè fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ohun tí wọ́n sọ lọ́wọ́ yìí ni pé ẹ wò ó, àní sọ̀rọ̀ púpọ̀ rárá rárá, àní sọ̀rọ̀ púpọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, torí pé ọ̀rọ̀ tó bá ti pọ̀ jù ó máa ń sọyàn di onírọ́ ni. Torí ìdí náà, ohun tí a fẹ́ ṣe lọ́wọ́ yìí ni pé tá a bá dé orí pápá là á máa jẹ́wọ́ ẹni tí a jẹ́ fún gbogbo àwọn tá a bá fẹ́ kojú. Àní sọ̀rọ̀, ọ̀rọ̀ wa kò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká bọ́ sórí pápá ká ṣe bí wọ́n ṣe rán wa, bí orí ṣe rán wa láti jáwé olúborí là á máa ṣe lásìkò yìí títí a máa fi dé ìpele àṣekágbá final ti ìdíje tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí níbi àwọn ìdíje onírúurú lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ má gbàgbé pé Asian Cup ìpele àṣekágbá náà lọ lọ́wọ́lọ́wọ́. Iran àti Japan wọ́n máa gbéná wojú ara wọn. Qatar àti Uzbekistan àwọn náà wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje AFCON èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwa ti wẹ̀ àti yán kankan lánàá. Kódà ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Congo wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà wọ́n jáwé olúborí lánàá nígbà táwọn náà fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Guinea, pẹ̀lú àmì ayò 3-1. Lẹ́nìí ni wọn yóò máa tẹ̀síwájú ní ti ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final. Orílẹ̀-èdè Mali àti Ivory Coast wọ́n máa gbéná wojú ara wọn. Cape Verde àti South Africa wọ́n máa gbéná wojú ara wọn. Ẹ má gbàgbé, ẹni tó bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Cape Verde àti South Africa ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú lọ́jọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí à ń wò lọ́nà yìí. Bákan náà, lórílẹ̀‐èdè England níbi ìdíje EPL, Everton àti Tottenham Hotspur wọ́n máa gbéná wojú ara wọn. Newcastle àti Luton Town wọ́n máa gbéná wojú ara wọn. Brighton àti Crystal Palace wọ́n máa gbéná wojú ara wọn. Burnley àti Fulham wọ́n jọ máa mú nǹkan lẹ̀ lẹ́ni ní o kò ní dọ̀là. Sheffield United àti Aston Villa àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀ faṣọ mọ́ra wọn lára lẹ́ni ní kò ní dọ̀là. Lórílẹ̀‐èdè Italy, Empoli àti Girona wọ́n máa gbéná wojú ara wọn. Udinese àti Monza wọ́n máa gbéná wojú ara wọn. Frosinone àti AC Milan wọ́n máa gbéná wojú ara wọn. Bákan náà, Bologna àti Sassuolo lẹ́ni ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ jọ mú nǹkan lẹ̀ ní ilé Bologna. Lórílẹ̀ Spain, Valencia àti Almeria wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kan táwọn èèyàn ń fi ojú sọ́nà fún. Granada àti Las Palmas lẹ́ni ni wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje Spanish La Liga. Deportivo Alaves àti Barcelona, nǹkan máa ṣe bẹ́ẹ̀ àtúgbọ́mọpọ̀n lẹ́nìí nígbà tí àwọn méjèèjì máa ń kojú ara wọn. Ilé kọ́ ni Barcelona wà ó fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Girona àti Real Sociedad, àwọn náà yóò máa gbéná wojú ara wọn tó bá di aago 9 alẹ́ òní níbi ìdíje Spanish La Liga. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Bochum àti Augsburg, wọ́n ti bọ́ sínú ìdíje German Bundesliga nìyẹn o. Bayern Munich àti Borussia Mönchengladbach, àwọn náà máa gbéná wojú ara wọn. Mainz 05 àti Werder Bremen lẹ́nìí ni àwọn náà jọ máa fi ojú kanra wọn lórí pápá, àti ikọ̀ agbábọ́ọ̀lù Freiburg àti Stuttgart, àwọn náà máa gbéná wojú ara wọn. FC Köln àti Eintracht Frankfurt lẹ́nìí ni kò ní dọ̀la. Lórílẹ̀‐èdè France níbi ìdíje Ligue 1, Rennes àti Montpellier, àwọn náà máa gbéná wojú ara wọn. Nantes àti Lens láago 9 níbi ìdíje líìgì orílẹ̀-èdè France, ìyẹn Ligue 1, wọ́n máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lẹ́nìí, gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lẹ́nìí, àdúpẹ́ lọ́wọ́ yín títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti pàdé ara wa lágbo ti ròyìn eré ìdárayá, ìyẹn lábala tá a pè ní Látòrí Pápá BGI TV. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ ká máa lọ fún ti àárọ̀ òní. Ṣe ti ṣeré ìdárayá? Bẹ́ẹ̀ bá ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣe kára yín lè máa ṣe kíni, kó lè máa jí pépé lóòrèkóòrè. Òdò ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Tá a bá débi tá a dúró yìí, ẹ̀yàn mi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ó yá, ẹ jẹ́ ká sọdá sódì lọ́hùn, ìyẹn sínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa láti máa fún yín láwọn ìròyìn kan tètè yín ò gbọdọ̀ dí sí. Wọ́n ti sọ pé àlàkalẹ̀ iléeṣẹ́ Àjàòkúta ni yóò ṣe ìpèsè iṣẹ́ tó pọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Wọ́n ti sọ di mímọ̀ fún wa wípé orílẹ̀-èdè US wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn, wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọba tán ní kó lọ rọ́kúnlé, kí ló fà á tí wọ́n fi ní kí odidi ọba aládé, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní kó ọba aládé lọ rọ́kúnlé, kí ló fà á? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ikú ọba tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ọba méjì yẹn, ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé báyìí lórí àwọn tí wọ́n ṣekú pa wọ́n? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Kí ló mú bàbá Mohbad tó lọ ṣe àbẹ̀wò sí òkú Mohbad níbi tí wọ́n gbé sí? Nǹkan kan, ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé ní òdì kejì níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Ẹ yá, ẹ jẹ́ ká bọ́ sí ìdí iṣẹ́ láàárọ̀ yìí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá wa wá sóde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ìwé ìròyìn Punch, Vanguard, Daily Post, The Nation, wọ́n wà ní iwájú mi. Níbẹ̀ ni màá ti máa fa àwọn ìròyìn mi yọ lẹ́yọ kọ̀ọ̀kan wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bù mi láàárọ̀ yìí nípa ti àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa àti ìròyìn tó wà nínú wọn ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ láti ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ohun àlùmọ́ọ́nì àti ìdàgbàsókè àwọn ohun tó ní ṣe pẹ̀lú irin ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àlàkalẹ̀ tá a là sílẹ̀ nípa ti iléeṣẹ́ irin ti Àjàòkúta gẹ́gẹ́ bí ìgbìyànjú àwọn láti ṣe àwọn nǹkan kan nípa ti ìrọ̀rùn fún orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wípé tí gbogbo ẹ̀ bá tò tán, iléeṣẹ́ yìí yóò máa ṣe ìpèsè iṣẹ́ tó tó ₦500,000, 500,000 ní iṣẹ́ tó máa wà ní ìkàlẹ̀ nígbà tí iléeṣẹ́ Àjàòkúta bá gbìnàyà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ gbogbo àwọn eléyìí wípé ẹ wò ó, àwọn fẹ́ fi eléyìí já yín sí ní pé láàrin ọdún 3 tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti àwọn ìpèsè nǹkan kan tí wọ́n máa máa ṣe ní iléeṣẹ́ yìí, gbogbo ẹ̀ pátápátá ni ó máa mú ìrọ̀rùn dé, gẹ́gẹ́ bí àṣẹ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti pàṣáájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe níbẹ̀ kí àwọn nǹkan kó lè mú ìrọ̀rùn wá bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ̀rọ̀ yìí òun náà ni alákòóso tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ohun tó ní ṣe bí irin, Shuaibu Audu. Òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn ní Àná òde yìí ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjà òkúta ni ó máa mú ìrọ̀rùn bá orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó tún mẹ́nu bà iléeṣẹ́ irin kan tó wà ní Ọ̀rẹ́ ní Ìtàpè. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ méjì yìí, àti ti àjà òkúta àti iléeṣẹ́ ohun àlùmọ́ọ́nì tó wà ní Ọ̀rẹ́ yìí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ báyìí, àwọn àyè á ṣí sílẹ̀ fún ìpèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ní kẹ́ má gbàgbé pé ọdún 2022 ní àwọn ìgbìmọ̀ ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari ni wọ́n bu ọwọ́ lu gbogbo àwọn ìgbésẹ̀ kan tó ní ṣe pẹ̀lú àwọn iṣẹ́ tó yẹ kó ti gbìnàyà ní àwọn ilé iṣẹ́ tí òun mẹ́nubà yìí. Wọ́n ní owó tí wọ́n bu ọwọ́ lù yìí ni wọ́n ti ná sórí ilé iṣẹ́ Àjàòkúta. Kódà wọ́n lè má ṣe àṣeyọrí rẹ̀ o, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ Àjàòkúta ní ìrọ̀rùn bá dé, ní àṣeyọrí bá dé. Ó sọ̀rọ̀ síwájú, ìyẹn Audu, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin ọdún 3, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí àwọn là kalẹ̀, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ níbi àwọn iléeṣẹ́ wọ̀nyí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìrọ̀rùn ló máa bá dé nípa ti ìpèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ni ìròyìn àkọ́kọ́ èyí tí mo ní kí n kọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tí ọwọ́ mi bà nínú ìwé ìròyìn Punch ni o. Àwọn lọ Punch ẹ̀ síta. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè United States ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti fi ara jìn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ọ̀rọ̀ ètò ààbò tó ṣe apá kan jà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí? Wọ́n sọ eléyìí di mímọ̀ wípé àwọn ṣe eléyìí láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ìṣòro tí wọ́n ń kojú, nípa ti ìwà ìjínigbé, àwọn adàlúrú, àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, tí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà gbádùn, ló jẹ́ kí àwọn dìde ìrànlọ́wọ́ yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ló fi ojúléde nínú àtẹ̀jáde tí ó wáyé lánàá, èyí tí ìjọba orílẹ̀-èdè US tí wọ́n fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti fi dá orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé a ti ṣetán, a ti farajìn láti rí pé àlàáfíà ó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn apá ibìkan tí wọ́n ti ń domi àlàáfíà ìlú rú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, àlàáfíà àti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní àná òde yìí nígbà tí wọ́n fi àtẹ̀jáde náà ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí láti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olórí ẹlẹ́sìn, àwọn olórí ìlú, ọmọdé, ọ̀dọ́, gbogbo àwọn àjọ tó jẹ́ ti ìjọba àti àwọn ẹgbẹ́ tó jẹ́ ti ẹgbẹ́ ará ìlú ni àwọn yóò fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti rí pé ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn, ìdàlúrú, agbésùmọ̀mí ó ṣe bẹ́ẹ̀ ó dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹnìkan tó gba ẹnu àjọ ìjọba orílẹ̀‐èdè United States, ìyẹn Chad Adiva, ẹni tí orúkọ rẹ̀ tún jẹ́ David Green, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó lénìí, gẹ́gẹ́ bí a ti fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àtẹ̀jáde wípé ohun tó ṣe pàtàkì lọ́wọ́ yìí ni láti lọ́wọ́ sí ọ̀rọ̀ àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ètò ààbò yìí náà ni, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sọ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pé Bọ́lá Ahmed Tinubu, etí rẹ̀ mélòó, etí rẹ̀ méjì ni, wípé tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ṣe ìdáàbòbò fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí ọjọ́ tó lọ. Wọn ní gbogbo eléyìí ní ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n tún sọ fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà yìí wípé wò ó ṣe ju bí Ààrẹ àná Muhammadu Buhari ti ṣe ṣe láàrin ọdún 8, ṣe jù bẹ́ẹ̀ lọ tó bá fẹ́ jẹ́ ká gbà ọ́ gbọ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aráabí yìí wọ́n sọ eléyìí di mímọ̀ látàrí àwọn ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn tó ń wáyé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà tó ti sọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà di ẹni tí ń sùn tí wọn kò lè gbà pa ojú méjèèjì dé gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Àbújá, Nyesom Wike, wípé ìwọ náà lọ ṣe àwọn nǹkan kan, lọ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ orí ẹsẹ̀ múlẹ̀ dáadáa ní olúùlú ilẹ̀ wa Àbújá. Gbogbo nǹkan táwọn ń gbọ́ nípa olúùlú ilẹ̀ wa Àbújá yìí kò dùn mọ́ wa nínú, ìwọ ló sì wà ní ìṣàkóso rẹ̀, gbìyànjú kó jáwé sóbì nípa ti wíwá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ibi tí wọ́n fi ọ́ sí. Eléyìí nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí, níbi tí Nyesom Wike òun náà ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ ṣe ìkìlọ̀, mo fẹ́ fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ kékulé kó gbọ́ kó sọ fún toko. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ sọ wàhálà wa di asán lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn pátápátá ni a máa ṣe bẹ́ẹ̀ finá mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nyesom Wike, ẹni tí ń ṣe ẹni tí ó jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí ó lọ sí àwọn ibì kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn àkànṣe iṣẹ́ kan tí à ń gbé ṣe ní olúùlú ilẹ̀ wa Àbújá, gbogbo àwọn ènìyàn tí wọ́n bá sọ wípé àwọn fẹ́ máa bà á jẹ́ àbí àwọn fẹ́ máa bà iṣẹ́ ọwọ́ wa jẹ́ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, àní fi àyè gbarúfẹ́ nǹkan bẹ́ẹ̀ o, a máa fi àyè ní àwọn náà lára ni, torí pé ọwọ́ tó bá ṣèkù sí ó di dandan kó jẹ níbẹ̀. Torí ìdí náà la ṣe ń sọ̀rọ̀ yìí sí iwájú. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ àkànṣe ojú ọ̀nà kan tí wọ́n pè ní Gaba sí Tukla ní olúùlú lẹwa Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tá a là kalẹ̀ yìí, ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ tá a fẹ́ tá a fi lélẹ̀ yìí, tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ da wàhálà wa nù àbí ó fẹ́ sọ wàhálà wa di asán, gbogbo irúfẹ́ àwọn èèyàn yìí àní jẹ́ kí wọ́n rí mú mi o lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alákòóso fún olúùlú lẹwa ẹ̀yẹn Nyesom Wike, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ̀rọ̀ ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ní lọ́kàn láti máa sọ wàhálà àwọn di asán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ńlápá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn tí mo fẹ́ kà yìí, ìwé ìròyìn Punch gan, àwọn náà Punch ẹ̀ síta. Kí ni ìròyìn náà ń sọ? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé láàrin 100 ọjọ́, ìyẹn 100 days, àwọn ti ṣe àwárí owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 70 náírà, ₦70 billion ni àwọn ti ṣe àwárí rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin 100 days. Wọ́n sọ eléyìí di mímọ̀ nínú àwọn àtẹ̀jáde kan tí wọ́n fi léde láti fi ṣe àfihàn wípé láàrin láti October, ìyẹn oṣù kẹwàá ọdún 2023, wọ ọjọ́ 19 oṣù kínní ọdún 2024, èyí tó já sí 100 days, àwọn ti ṣàwárí owó rọ̀gbùrọ̀gbù tó ń lọ bíi ₦70 billion látọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n ṣe owó ìlú ní ìṣekúṣe àti àwọn èèyàn tí wọ́n gbórí ẹ̀rọ ayélujára lu jìbìtì. Gbogbo eléyìí ni wọ́n ṣe àtúpalẹ̀ owó náà ní kódà owó dọ́là, euro ó wà níbẹ̀. Nígbà táwọn ṣẹpọ̀ ní gbogbo ẹ̀ ó já sí iye tí àwọn fi léde yẹn. Èló ni wọ́n fi léde? ₦70 billion ni wọ́n fi léde. Wọ́n fi gbogbo àwọn kan wọ̀nyí síta láti olúìyá iléeṣẹ́ wọn, ìyẹn tó wà ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn owó yìí láti ṣe àwárí wọn tó pọ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìlú Àbújá, Sókótó, àwọn iléeṣẹ́ wọn káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi orí korí láti kóra jọ pọ̀ pé owó wo lẹ́yìn ti ṣàwárí. Nígbà tí wọ́n kó gbogbo ẹ̀ papọ̀ lórí pé Owó yìí ó ṣe bẹ́ẹ̀, ó ti pọ̀ níye dáadáa. Ẹ wò ó, àjọ EFCC wọ́n ti sọ di mímọ̀ o wípé láàrin 100 ọjọ́, láàrin 100 days, àwọn ṣe àwárí ₦70 billion lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ṣòwò ìlú ní kùmọ̀kùmọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo? Kò jẹ́ tuntun mọ́ o wípé gómìnà wọn ní orúkọ rẹ̀ ń jẹ́ Lucky Ayédatiwa. Ìgbésẹ̀ tó wá gbé lásìkò yìí ni wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé Lucky Ayédatiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, ó ti fi orúkọ ènìyàn 10 ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ òfin, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti ìpínlẹ̀ náà láti gbé orúkọ àwọn 10 yìí, láti gbé wọn yẹ̀wò pé ṣé wọ́n ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n yege láti jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí mi àti alábòjútó tí wọn yóò máa bá mi ṣiṣẹ́. Lucky Ayédatiwa ló dé ìpele gómìnà ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún tó kọjá, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tí gómìnà Olúwarótìmí Akérédolú tó ti jáde kúrò láyé lẹ́yìn àìsàn ráńpẹ́ kan tó fi gagbága pẹ̀lú. Látìgbà náà ní Lucky Ayédàtiwa ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn tó débẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ṣe àtúpalẹ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n ti bá Olúwarótìmí Akérédolú tí wọ́n ti bá ṣiṣẹ́. Ó ti tú wọn palẹ̀ pátápátá wípé òun ṣe fẹ́ ṣe kíni, òun ṣẹ̀fẹ́ tún ti ẹ̀yàn gẹ́gẹ́ bí gómìnà tuntun ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà Ebenezer Adéníyàn. Òun ló sọ di mímọ̀ pé ẹ̀wọ̀, gómìnà Lucky Ayédatiwa ó ti forúkọ àwọn 10, lára àwọn 10 yìí láti rí àwọn ènìyàn tí wọ́n ti bá gómìnà àná olóògbé Rotimi Akérédolú ni wọ́n ti bá ṣiṣẹ́. Kódà lára àwọn 10 yìí ní Lucky Ayédatiwa já ìwé ìgbélé fún pé kí wọ́n máa lọ. Èyí ló jẹ́ kí ó máa ya àwọn èèyàn lẹ́nu wípé báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́ tí Lucky Ayédatiwa tó fi mú fẹ́ àwọn èèyàn yìí tó sì fi orúkọ wọn ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níbi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Ìròyìn tí ọpọ́n sún kàn báyìí, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì níbi tí wọ́n ti ṣekú pa àwọn ọba méjì lára àwọn ọba mẹ́ta tí wọ́n ń bọ̀ láti ìpàdé kan. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí wípé ọwọ́ ti ba àwọn afurasí 13 tí wọ́n lọ́wọ́ sí ìkọlù sí àwọn ọba yìí, tí wọ́n tún lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ òun ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí. Òun ló sọ̀rọ̀ yìí di mímọ̀ pé ẹ wò ó, látìgbà táwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí làwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Àwọn sì lè sọ di mímọ̀ fún yín lásìkò yìí pé àwọn afurasí 13 tí wọ́n lọ́wọ́ sí ìpànìyàn ní ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ ìpakúpa tí wọ́n pa àwọn ọba aládé méjì, kódà èyí tí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ní agbègbè Èmùrè Èkìtì ni àwọn ti fi ọwọ́ òfin gbé báyìí. Gẹ́gẹ́ bí Olúmúyìwá Adéjọbí, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ti ṣe sọ di mímọ̀. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ọba yìí ní ìròyìn jẹ́ ká gbọ́ wípé wọ́n ń bọ̀ láti ibi ìpàdé kan kí àwọn arábì yìí tó ṣe ìkọlù sí wọn, tí wọ́n sì ṣe ikú pa àwọn méjì lára àwọn mẹ́ta àwọn ọba wọ̀nyí. Bákan náà, ẹ jẹ́ kí n tún sọ eléyìí di mímọ̀ fún yín pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Múyìwá Adéjọbí, sọ di mímọ̀ pé nípa ti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yẹn, ẹ̀kọ́ ò tí ì ṣojú mímu báyìí. Ṣùgbọ́n ohun tá a mọ̀ gbẹ̀yìngbẹ̀yìn ni wípé àwọn ẹni tí ń ṣe ajínigbé yìí ni wọ́n ti ń béèrè fún owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 15 láti yọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́ yìí, èyí tí wọ́n jẹ́ ọmọ ilé ìwé Apostolic Faith Group of School, Èmùrè Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n wá sọ di mímọ̀ ní àná òde yìí wípé àwọn ajínigbé yìí ni wọ́n ti ń béèrè fún ₦50 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ láti fi àwọn aráabí yìí sílẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn òbí àti alágbàtọ́ tí ọ̀rọ̀ náà kàn máa sáré lọ sókè, sáré lọ sódò láti rí pé.
Àwọn ṣe bẹ́ẹ̀, àwọn rí owó yìí, àbí kí Ọlọ́run bá wọn kó sí wọn nínú kí wọ́n lè yọ̀ǹda àwọn ọmọ yìí láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé, nígbà táwọn ọmọ yìí tí wọ́n kó wọn lọ sí ilé ẹ̀kọ́ wọn ni àwọn aráabí yìí ṣe ìkọlù sí wọn lọ́jọ́ Ajé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì kó wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ibi tọ́rọ̀ dé dúró yìí o, wọ́n ní ọwọ́ ti bá àwọn afurasí 13 tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọba aládé méjì àti ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn ní ìpínlẹ̀ Èkìtì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ wò, eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Bauchi wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí í ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Jamila Dahiru, ló ti pagi ìkìlọ̀ fún àwọn pírísípà, àwọn olórí ilé ìwé, ilé ẹ̀kọ́ àti àwọn ènìyàn tí wọ́n dàbí storekeeper tí wọ́n máa ń tọ́jú àwọn nǹkan tó nítumọ̀ fún ilé ẹ̀kọ́ àti àwọn èèyàn tí wọ́n rí sí ọ̀rọ̀ oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ìwé tí wọ́n pè ní boarding secondary school. Wọ́n ti sọ di mímọ̀ fún wọn pé ẹ wo àwọn oúnjẹ tí ó wà ní ìkáwọ́ yín yìí, kì í ṣe fún yín o, àwọn ọmọ yìí ni wọ́n ní oúnjẹ wọ̀nyí, ẹ sì máa fún wọn lóòrèkóòrè. Wọ́n sọ ilé ìdí mímọ̀ pé àwọn gbọ́ awuyewuye pé àwọn oúnjẹ wọ̀nyí ni àwọn aráabí yìí ń kó sí àpò ara wọn, èyí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló mú kí ìjọba ìpínlẹ̀ Bauchi tètè fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde wípé ẹni tí a bá gbámú tó lọ́wọ́ sí ìwà yìí, oúnjẹ tó yẹ kán máa fún àwọn ọmọ ilé ìwé, ẹ wá ló ń kó sí ilé yín àbí ẹ ló ń kó síbi tí ò yẹ kẹ́ ẹ kó sí, ẹni tí ọwọ́ pálábá rẹ̀ bá ségi a ohun tójú ẹ̀ bá rí kó faramọ́ ni o. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ni wọ́n fi léde lánàá ọjọ́ Ẹtì Friday láti sọ di mímọ̀ fún gbogbo àwọn tọ́rọ̀ kàn wípé gbogbo oúnjẹ tí tó wà ní ìkáwọ́ yín yìí, ẹ má kó lọ sí ilé yín. Àwọn ọmọ ta ní kí ẹ máa fi ṣe ìtọ́jú wọn, òun ni kí ẹ máa fi ṣe ìtọ́jú wọn lásìkò yìí. Ẹ jẹ́ kí n fún yín lélẹ́yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba kan tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Dọ̀tun Oyèládé, ló ti tan ìmọ́lẹ̀ sí ìdí ìgbésẹ̀ kan tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gbé ṣáájú nígbà tí wọ́n kéde wípé kí wọ́n lọ sọ fún ọba kan tí ó jẹ́ Onídòó of Ìdó, Ọba Gbọ́lágadé Muritàlá Babalọ́lá, ní pé kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ sẹ́ńpẹ́, kó lọ kúrò lórí oyè fún àsìkò yìí látàrí pé ó lọ́wọ́ sí àwọn ìwà kan tí ò tọ̀nà nípa ti ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ náà. Wọ́n sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá wípé ọba aládé yìí ni wọ́n ní kó lọ rọ́kúlé fún ìgbà díẹ̀ látàrí pé ìwà rẹ̀ kò mọ́ dáadáa àti pé ó lọ́wọ́ sí àwọn ìwà kan tó ní ṣe pẹ̀lú wíwá èkùsà ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ náà lọ́nà àìtọ́. Oyèládé sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ yìí kàn ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti báwí tí ọba yìí ló kọ̀ jẹ́ wípé èyí tí àwọn ènìyàn ń jẹ lẹ́nu wípé kí ló dé, báwo ni ti ọba yìí ṣe jẹ́. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gómìnà ti sọ di mímọ̀ pé òun kò ní fi ààyè gba irúfẹ́ àwọn ìwà yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti láti jẹ́ kí àwọn ènìyàn kan bí ọ̀daràn kí wọ́n máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa ṣe àwọn ohun tí ò tọ̀nà gẹ́gẹ́ bí ohun àlùmọ́nì ti ṣe jẹ wá lógún ní ilẹ̀ adúláwọ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ní ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé gbogbo eléyìí ni a fi ń rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníwà ọ̀daràn láti fi ìlú Ọ̀yọ́ láti fi sílẹ̀, láti gba ibòmíràn lọ, kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè jẹ́ kí àwọn rí mú mí ní ìlú Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ìdájọ́ òdodo lè wà. Ọ̀rọ̀ ọba yìí ni wọ́n sọ débẹ̀ o. Wọ́n ti rọba kan lóyè, ọba Onídòó of Ìdó, Ọba Gbọ́lágadé Muritàlá Babalọ́lá ni wọ́n ti rọ̀ lóyè o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n rọ̀ wọ́n lóyè. Wọ́n ní wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan tí ò tọ̀nà nípa ti ìwakùsà àti ohun àlùmọ́nì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba o, ọba kan ní ilẹ̀ Yorùbá ní ìlú Kwara tí wọ́n ṣekú pa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nípa ti àwọn ọ̀rọ̀ kan tí wọ́n rí sọ nípa ti ikú ọba yìí, ẹni tí ń ṣe Olúkòró ọ̀kòró ní ìjọba ìpínlẹ̀ Èkìtì, agbègbè kan tó súnmọ́ ìpínlẹ̀ Kwara, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú Cole, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tí wọ́n ṣekú pa ọba yìí, wọ́n ti pa, wọ́n ti kún ní ilé ìgbafẹ́ kan, ìyẹn beer parlour tí ó wà ní ìlú náà, kí wọ́n tó lọ jíṣẹ́ tí wọ́n fẹ́ jíṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ fún ọba yìí nípa ṣíṣekú pa ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tẹ́ a wà yìí. Látàrí bí wọ́n ṣe gba ẹ̀mí lẹ́nu ọba yìí, wọ́n ní àti beer parlour yìí ni wọ́n ti gbéra lọ sí ààfin ọba yìí tí wọ́n sì ṣekú pa ọba náà, tí wọ́n sì kó ìyàwó rẹ̀ àti àwọn ọmọ méjì tí wọ́n gbé pẹ̀lú rẹ̀ láàfin náà, tí wọ́n sì gbé wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀ báyìí. Ọba yìí ló dé ipò aládé ní ọdún 2017. Látìgbà náà ni ó ti dé, látìgbà náà ló ti ń ṣe dáadáa ní ipò náà. Kódà ẹni yìí, ẹni tí ń ṣe ọba tó ti di olóògbé yìí ni wọ́n bí ní ọdún 1958. Gbogbo eléyìí ni wọ́n sọ papọ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe ṣekú pa ọba yìí, wípé ilé ọtí, ilé ìgbafẹ́, ìyẹn beer parlour ni wọ́n ti pa, ni wọ́n ti kún nípa bí wọ́n ṣe fẹ́ ṣekú pa ọba yìí kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó mú èròǹgbà wọn ṣẹ láti ṣekú pa ọba yìí. Inú mi kò dùn sí ìròyìn yìí, torí pé ìròyìn eléyìí, ìròyìn tí ò dùn mọ́yàn nínú ni. Àwọn ọba wa, ẹ̀yin náà ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe nípa ti ìṣẹ̀ṣe fún àwọn aráabí yìí. Kò yẹ kí wọ́n máa fi orí ìta bá pè lórí, kò yẹ kí wọ́n máa fi tẹ̀lẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá Mohbad o. Kí ni bàbá Mohbad tún ṣe báyìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá Mohbad, ìyẹn bàbá olórin tàkásùfè Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, bàbá rẹ̀ Joseph Alọ́ba ló ti ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n gbé òkú ọmọ rẹ̀ sí ní Ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n ní eléyìí ló jẹyọ látàrí bí àwọn èèyàn kan sọ, bí wọ́n ṣe ń sọ káàkiri pé àwọn tí wọ́n wà ní àyíká náà wọn kò gba àwọn ènìyàn bíi mọ̀lẹ́bí rẹ̀ láàyè láti wá máa ṣe àbẹ̀wò sí òkú ọmọ wọn, èyí tí ó mú kí bàbá Mohbad gbé ìgbésẹ̀ láti lọ síbẹ̀ wípé irọ́ ni gbogbo rẹ̀, wọ́n sì ń fún mi láàyè láti wá máa wo Mohbad níbi tí wọ́n gbé òkú rẹ̀ sí. Òdùmọ̀ṣù, ẹni tó jẹ́ ọ̀kan lára agbẹjọ́rò fún mọ̀lẹ́bí náà, òun ló fi ọ̀rọ̀ náà léde pé gbogbo àwọn ẹbí Alọ́ba ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n sì ṣe àbẹ̀wò sí ibi tí wọ́n gbé òkú Mohbad sí láti wo ibi tí ó dé dúró àti láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ awuyewuye tí wọ́n ń polongo káàkiri. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ o. Ẹ jẹ́ ká máa lọ sókè lọ́hùn ká fi ìyẹn gbé àlejò wa wọlé láti bá wa yànnàná àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí a ti pẹ̀kẹ́ lò ṣáájú. Eléyìí, ìròyìn eléyìí kò dùn mọ́yàn nínú. Wọn ní àwọn obìnrin 30, àwọn 30 women tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ni àwọn ajínigbé tún kì mọ́lẹ̀ ni wọ́n tún jí gbé lọ ní ojú ọ̀nà Gamji, ìjọba ìbílẹ̀ Dandume ní ìpínlẹ̀ Katsina ní alẹ́ Ọjọ́bọ̀ Thursday ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Wọ́n ní ìyàwó tuntun yìí tí wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú rẹ̀ ní àwọn aráabí yìí ni wọ́n ti dá wọn lọ́nà tí wọ́n sì kó gbogbo àwọn obìnrin 30 yìí tí wọ́n sì kó wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Kódà wọ́n ní ọkọ tí ó ṣe ìyàwó yìí, tó fẹ́ ṣe ìyàwó yìí, kò tí ì fojú kan ìyàwó rẹ̀ o kí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé. Ẹ wò ó, gbogbo eléyìí kọ́ lọ́n ṣàánú wa ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ní ọkọ̀, ìyẹn ọ̀kadà, ní àwọn arábí yìí ni wọ́n ṣe àmúlò láti kó gbogbo àwọn obìnrin 30 yìí. Ṣé wọ́n ti pílánì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ọ̀kadà mélòó lọ́gán ló fi wá kó wọn? Mélòó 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 ni wọ́n kó wọn sórí ọ̀kadà? Ẹ wò, ìròyìn yẹn ló ṣe àpèjúwe gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe rí gẹ́gẹ́ bí mo ti rí kà láàárọ̀ òye. Àwọn bákan náà wọ́n sọ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé wọ́n ṣe àwárí àwọn obìnrin 30 tí wọ́n jí gbé lọ yìí. Ó yá, ẹ jẹ́ kẹ́ ẹ lọ sókè lọ́hùn, bá a bá dé ká gbé àlejò wa wọlé láti bá wa yànnàná ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti rí pé àlejò mi ti wà pẹ̀lú mi nílẹ̀ agodo láàárọ̀ yìí láti ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń bá wa ṣe, láti máa bá wa jíròrò lórí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́ lù ṣáájú, nípa ti àwọn ìròyìn tá a ti kà sí etí ìgbọ́yín. Láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Orúkọ mi ni Moríre Rẹ̀bílà Lawal.
Ó dá láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, àjọ EFCC wọ́n sọ wípé àwọn ti ṣe àwárí owó tó tó 70 bílíọ̀nù náírà láàrin 100 days lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, kí lè rí sí àṣeyọrí tí wọ́n ṣe?
Lóòótọ́ ni pé wọ́n ṣe àṣeyọrí látàrí nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n ṣé lóòótọ́ ni pé ó wà recorded tí gbogbo àwọn ọmọ Nàìjíríà dẹ̀ rí pé lóòótọ́ náà rí owó yìí láì ṣe pé bóyá àfẹnusọ? Nàìjíríà ti kúrò ní orílẹ̀-èdè àná. Nǹkan tá a fẹ́ ni pé transparency, fact and figures towards reality. Tẹ bá ń ṣe àwọn kíní tẹ fi ń hàn, yàtọ̀ sí pé ẹ kàn ń sọ lórí pépà, lórí móhùnmáwòrán, bíi online social media handles and the rest. Lóòótọ́ ni tẹ bá arrest àwọn kankan tí wọ́n kówó jẹ àbí tí wọ́n mú owó ìjọba, àwọn tó ń ṣe owó ìjọba ní kùmọ̀kùmọ̀, la máa ń gbọ́ pé wọ́n wà ní àgọ́ yín. Ṣé lóòótọ́ ni àwọn ẹ̀sùn tẹ fi ń kàn wọ́n, ṣé ó tó iye ẹ̀sùn tó yẹ kẹ́ fi kàn wọ́n? Example ni pé nígbà tí èèyàn bá jí ₦10, tẹ ní kó gbìyànjú kó wá san ₦1.50 nínú ₦10, ṣé nǹkan gidi ni? Ṣé nǹkan ìwúrí ni? Ẹ túbọ̀ tẹra mọ́ àwọn kìíní, torí bí àwọn ìlú tí wọ́n ti dàgbà, tí wọ́n ṣe ìlú tó ṣẹ̀ ń dàgbà, tí wọ́n bá mú àwọn kọ̀ọ̀kan, kò sí ni wọ́n á fi fọ́nrán wọn hàn àbí fọ́tò wọn àbí nǹkan kan tó máa jẹ́ káwọn aráàlú mọ̀ pé lóòótọ́ ni kíní ìṣẹ̀lẹ̀, pé a mú ẹni báyìí, lóòótọ́ ni nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ kú ìgbìyànjú, mo yìn ín lọ́gọ ẹnu pé ẹ kú iṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe léyìí.
Ọ̀dà, òun náà lẹ ti gbọ́ yẹn bí wọ́n ṣe bá wa pẹ̀kẹ́ ló ń pé yìnyínyìnyín kẹ́ni lè ṣe míì. Òun ni ọ̀rọ̀ tí wọ́n sọ. Nǹkan lè sọ di mímọ̀ sí iwájú pé kí àwọn àjọ EFCC kan tún bọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dáa, ẹ jẹ́ ká tún wá wo eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba tí ìjọba ìpínlẹ̀ kan sọ wípé kó lọ rọ́kúnlé látàrí pé ó lọ́wọ́ sí ìwà tí kò tọ̀nà nípa ti ohun àlùmọ́ọ́nì. Níjọ́ wo ni àwọn ọba wa tún wá di ẹni tí ó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ wọ́n fi ọwọ́ lálẹ̀ fún, àti pé kí ló sún wọn dé ìdí irú nǹkan báyìí? Kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ẹni tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ ni pé ẹni tí gómìnà ṣe lóòótọ́ ló lè wà lábẹ́ òfin o, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì ni pé ọba ìlú Ìdó tí wọ́n yọ, tí ò bá rìn ní sàkání tán fi lọ, wọn ò ní fi lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni àwọn aṣojú ìjọba ń ṣe tó ń pè ní ẹ̀ka Ministry of Environment or Ministry of Commerce? Torí àwọn miners wọ́n ṣiṣẹ́ ní illegal ways of or manners. So ó yẹ kí ìjọba kó tó sọ pé òun rọ ọba lóyè, tọ́ba bá tẹ̀ gbàyè ọ̀ tó bá fún àwọn tó ń ṣe mining yìí ní àyè ní gbèríko ẹ̀ àti ibi tó kọjá gbèríko ẹ̀, definitely ó máa lọ́wọ́ àwọn ẹ̀ka kọ̀ọ̀kan nú tó wà nípa commerce àti mines ní state. So kò ń ṣọba nìkan ló yẹ kó lọ rọ́kúnlé, àti commissioner tó wà in charge commerce àti mines, if the two works together and if it is individual or individually, ó yẹ káwọn náà kàn lọ rọ́kúnlé.
Àwọn tí
Ẹni tó bá ti wà illegal, illegal ni, kò sórúkọ mi. Ọba yìí náà lóòótọ́, àwọn ọba kọ̀ọ̀kan kan ti jẹ àwọn ọba oníjẹkújẹ ni.
Wọ́n lè jẹ òdodo, wọ́n lè sọ òdodo mọ́.
Apart from òdodo, olè, greed, kò kàn mí, kò kàn mí lórí ìtẹ́ yìí, ní tí n bá ṣe àṣegbé ni. Ẹ ti gbàgbé pé ẹnìkan ṣáà ló ṣẹ̀dá yín. Tèmi nìyẹn.
Ó dá, ẹ jẹ́ ká máa fi eléyìí ká díẹ̀ ńlẹ̀. Àṣeyọrí tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣe lánàá àti ọ̀rọ̀ ìkíní kú oríire tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi ránṣẹ́ sí wọn, kí lè rí sí àṣeyọrí wọ̀nyí?
Lóòótọ́ ni pé ikọ̀ àgbà agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, pé wọ́n ṣàṣeyọrí ní àná. Inú mi dùn, ayọ̀ mi kún, nítorí tá a bá rí gbogbo economic meltdown àti insecurity Àti unrest tí ó bo orílẹ̀-èdè Nàìjíríà bí ìgbà tí òṣùpá bá tàn lálẹ́ tó kárí àgbáyé. Eléyìí tó láti fún wa ní hope, smiles, happiness, even if it is the seconds of rejoice or to rejoice, ó tó bẹ́ẹ̀ gẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a borí, nítorí tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní ka gbogbo àwọn promises tí ìjọba orílẹ̀-èdè Angola tó ti promise Angola national team, àwọn company tí wọ́n ń ṣe fóònù nílùú wọn, wọ́n promise wọn ní iPhone 15 Pro Max.
Àwọn agbábọ́ọ̀lù.
Àwọn company irú ìta ní Glo ní Nàìjíríà tí wọ́n dàbí tiẹ̀ náà ní ìlú Angola, wọ́n promise wọn ní one year data subscription, one year free airtime, one year free SMS. Lẹ́yìn yẹn, pẹ̀lú àwọn incentives mi, àwọn company kankan tó yẹ pé wọ́n wà registered as mining company, wọ́n promise wọn ní US$250,000 each player. Àwọn company kankan tó yẹ pé wọ́n wà nípa lands káàkiri orílẹ̀-èdè yẹn, wọ́n promise àwọn player yẹn kọ̀ọ̀kan ní plot of land ní Mania, tí máa ń tí orúkọ part of Angola sovereignty, either Mania or so. So president wọn náà tún fúnra ẹ̀, ó promise each player ní US$200,000.
Eléyìí ò wá pọ̀ jù.
Bí pé tó bá na Super Eagles, wọn ò dẹ̀ wọ round of quarter final rí. This is their first time. But ṣe rí nǹkan kan wà nínú ball, kò ń ṣe team tó bá mọ̀ gbájú ló máa ń sábà win. Team tó bá score goal ló mọ̀ gbájú. Èmi máa fẹ́ fàǹfààní yìí rọ adarí ikọ̀ Super Eagles, ìyẹn Jose Peseiro, pé kó gbìyànjú kó lo àwọn tó bá yẹ kó lò lásìkò, kó dẹ̀ gbìyànjú láti instill discipline sórí àwọn players ẹ pé àdágbà ò kì í mú ẹgbẹ́ agbábọ́ọ̀lù kankan borí tí ì bá ṣe teamwork.
Borí.
Ẹlẹ́ẹ̀kejì ni pé kó gbìyànjú kó sọ fáwọn tí wọ́n bá ti wà nínú box pé whatever means tó bá ti gbé yín dénú box 18, ẹ make sure pé shot on target through the net ni.
Owó ní ká jẹrọ kẹlẹ́ ní má bínú pé mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ ní sọ̀rọ̀ tán láṣọba mi aláwòrán bí.
Àmì àṣẹ o.
Níbi tá a dé dúró yìí, ẹ jẹ́ ká máa fi yìí ṣe ìdágbére fún àwọn aráalé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Lágbára Ọlọ́run, cup tó wà ní Abidjan, ikọ̀ Super Eagles ló máa gbé wálé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀yin supporters club tẹ́ ti pín sí two factions, Dr. Ladipo àti ọmọ Ìgbò kejì tó ń ṣàṣojú wọn, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ ṣe lánàá lórí field yẹn, ó pín yín yẹ́lẹyẹ̀lẹ. Orin àwọn Angola, òun làwọn tí wọ́n jẹ́ ex-players tó wà in attendance, òun nìkan ló ń gbọ́. Ilé kan náà lẹ ti jọ jáde wá, mission kan náà lẹ ní, vision kan náà lẹ gbé dání. Ẹ jọ̀ọ́, àpapọ̀ ọwọ́ ẹ lè máa fi ń ṣoríire papọ̀, because tá bá eventually gbé cup yìí, lágbára Ọlọ́run, lé èrò tèmi gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tèmi tí èmi ti wá o, tá bá jọ ṣe papọ̀, òun ló máa ń dùn. Ẹ mọ̀, tá bá ṣe cake tá ò fi icing sí ńgbà míì, kò lè rẹwà, kò dẹ̀ ní dùn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ká gbàgbé differences, let's come united. United we stand, divided we fall. Orúkọ tèmi ni Mọ́ríre Rẹ̀bílà Lawal.
Ẹ ṣe àdúpẹ́ alálàyé wa fún tàárọ̀ òní. Ẹ má gbàgbé láti bá wa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Báwo ni ó ṣe rí lójú ojúwòye yín lára àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lò láàárọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ bá wa pín ètò tòní kó débi tó yẹ kó dé láti mọ ohun tá a tó pẹ̀kẹ́lò nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Àwa láò máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.